Sọ pé ababaláwo ìlú yìí ó oníjìbìtì ní kíní kan, oníṣàkì ìlú yìí ó oníjìbìtì ní. Bàbá Buhari nínú wáàsí yẹn, mo ń gbọ́ ọmọ kan tó ń ṣiṣẹ́ ló gbé rédíò rẹ̀ tó máa fi ń pè é ní kíní yẹn ló ní mo ń gbọ́. Bàbá Buhari wá sọ débi wípé tó o bá fẹ́ mọ tí mò ń sọ yìí pé òdodo ni. Àwa mùsùlùmí náà ní kíní tá a máa ń lọ́mọ́ra ní Kàábà. Títí ẹ náà péjì kákó ọmọ ọlọ láàrin wọn, ọgbọ̀n kankan ò ní rùn. Ìrẹ́ náà ń pa ọgbọ̀n kankan ò ní rùn mọ́ ní láìla. Wọ́n tó yẹ pé lóòótọ́ àwọn làwọn sọ fọlọ́pọ̀ Ọlọ́run fi mí hàn pẹ̀lú iṣẹ́ rẹ̀, tọ́lọ́run sì fi àwọn hàn. Ẹ̀yin mùsùlùmí ìlú yìí, Ọlọ́run nìkan ní kẹ́lá di mú, kò sí kankan bí kankan mọ́. Gbogbo àwọn gbólóhùn tó ti jáde lẹ́nu yín sẹ́yìn sẹ́yìn yìí, ó tó yín kí káàbọ̀ ságbó yìí. Ó ti tó yín kí káàbọ̀ ságbó yìí. Kí la fẹ́ fi ròyìn yín? Ẹ̀yin ní fọ́sọ́hà. Ẹ jẹ́ n sọ yìí tí gbogbo yóò gbọ́ yé dáadáa. Bàbá yìí ní ahọ́n kan tó lè spíkì ẹ̀mí gbogbo wa ń bí. Tó bá pẹ̀lẹ́ ẹni tout, ó mọ ahọ́n tó wọ́n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá pẹ̀lẹ́ ẹni nẹ́ẹ̀d, ó mọ ahọ́n tó wọ́n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ahọ́n àwọn káfíńtà ń bẹ lẹ́nu rẹ̀. Ahọ́n àwọn bíríkìlà ń bẹ lẹ́nu ẹ̀. Ahọ́n tí ó fi bá àwọn àfọ́ àsọ̀rọ̀ ń bẹ lẹ́nu ẹ̀. Ahọ́n tí ó fi bá àwọn philosophy sọ̀rọ̀ ń bẹ lẹ́nu ẹ̀. Ahọ́n gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ayé ń bẹ lẹ́nu ẹ̀. Ahọ́n ọmọ ọ̀pọ̀ ló ti ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pàpá màmá bọ̀ ń bẹ lẹ́nu ẹ̀. Ẹ bá yọ bọ́ọ̀dọ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mọ̀láyà falyatafaddal mashkura.
ما في الحياة بقاء، ما في الحياة ثبوت. نبل البيوت وختمها تنهار تلك البيوت، يموت كل البرايا، سبحان من لا يموت. يموت كل البرايا، سبحان من لا يموت. إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك، وإن تغفر وأنت لذاك أهل، وإن تترك فما ترحم سواك، وإن تترك فما نرجو سواك.
Níbi tá a wà yìí, àyè àwọn èèyàn ńláńlá ni. Bẹ́ẹ̀ bá ti fẹ́ bá ẹ̀yin èèyàn ńláńlá sọ̀rọ̀, àfi kó wo lẹ́lẹ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá wa tún Nàìjíríà ṣe, ẹ̀ ń bẹ láàrin wa ní ẹ̀rí bí ẹ bá dé. Ẹ̀yin tẹ́ ń bẹ láwọn kò jàǹjàǹjàǹjàǹ nínú oko Nàìjíríà, ẹ mà ṣeun, gbogbo àwọn àlápàdé lọ́hùn, ẹ̀rí bí ẹ bá dé. Ànábì sáré àwọn ọmọlẹ́yìn.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yin aṣáájú wa tòní náà Nàìjíríà, ẹ̀ sá ń sáré tiwa ní kódà ẹ̀ rántí àwọn ọmọ yín mọ́. Aré tiwa nìkan lẹ̀ sá ń fàyè sá. Kí ni kálukú àwọn àfi jíṣẹ́ báyìí? Àáfàá wa Blakim. Ok. Mo fi kí gbogbo àfa. Bàbá wa ìmáàmù. Mo fi kí gbogbo àwọn ìmáàmù. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin lẹ́mẹ̀ ní ọ̀dà gbàdúrà yín lọ. Látọ̀dọ̀ ẹni ọ̀dà gbàdúrà yín lọ ní ADB ó dé, mo fi yín kíra yín. Àwọn ọmọ ìyá wa àsìbí Allah àgàbà. Ẹjẹ́ ó wà nù ọkàn yín pé ìyá yín ni tó ṣe pẹ̀lú Ọlọ́run ni o. Ẹ lọ di mọ́wọ́. Àbá Abdulhakeem, Amadu Alawiye, bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run.
Kó ayé lé ẹ̀yin ọmọ ìyá wa sí aláwù lọ́wọ́ tayọ kẹ́ ẹ máa bẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àṣàdúrà abẹ́ ṣèrántí màmá. Ẹ gbádùn ayé, ẹ sì rí ayé lò tayọ kẹ́ ẹ máa fẹ́ ń ṣàdúrà kan. Àmọ́ ẹ lọ́ọ́ mọ̀ pé ẹjọ́ wà nù ọkàn yín pé ìyá wa ṣe kankan àárín ìyá wa pẹ̀lú Ọlọ́run dámọ́rán tọ́lọ́run fún wa ní kọ́ láwọn ọmọ tí ọmọ rántí ẹ̀ báyìí. Ẹ lọ́ọ́ mọ̀ bẹ́ẹ̀. Ọba ẹgbẹ́ ànábì yìí sáńbẹ́ láyé ní àbánábà wa jíyà ń de.
عليه الصلاة والسلام.
Tọ́ba jíyà ń de náà wà béèrè lọ́wọ́ ìyá pé kí lẹ ṣe pẹ̀lú Ọlọ́run, kí lẹ máa ṣe tẹ́yìn ọmọ ọmọ ìyá wọn wà sọ fún yín. Ẹ ṣe dáadáa, ẹ máa ṣe kínní ní gbogbo ìgbà. Ọmọ ó ní ìyá mi, òmí ìyá mi.
أمي هي التي حملتني.
Ìyá wa gẹ́bà, ìyá wa ẹ̀rí ọmọ wa wò yẹ ó ní wọ ìyá mi, ìyá mi.
هي التي حملتني.
Ìwọ ló lóyún mi, ìwọ ló lóyún mi díndín oṣù 9, ńwọ́dọ̀nàrẹ́bù ńwọ́dọ̀nàrẹ́bù ẹnìkan ọmọ ìjọ náà wọ́n di chairman local government or not, ẹnìkan kan ọmọ ìjọ náà. Kí ni mo bì kọ́ nínú ayé mi? Ẹnìkan ọmọ ìsàmbọ̀ ìyá mi, ọ̀dọ̀ rẹ mo ti palẹ̀ mọ́ gbogbo ẹ̀.
في بطنها وأرضعتني بلبنها.
Amọ̀nà Aláwìyé, ìyá mi tó wá ṣe gbogbo ẹ̀, ọ̀yàn tí ń bẹ ń gbá ya rẹ̀ òun ni mo fún dépò pé kò wú bàbá mi mọ́. Mo fún ọyàn dépò pé kò wú bàbá mi mọ́ látàrí kémi ó lè gbádùn, ó sì filẹ̀ fún mi fún bẹ́ẹ̀. Ọtọ́jú mi mo mú ya látara ọyàn náà, mo mú àlùbáríkà látara ọyàn náà, mo mú kí n ṣáàpù látara ọyàn náà, mo mú kí n mèdè pè látara ọyàn náà, mo mọ kí wọ́n kọ́ mi ní nǹkan márùn kí n sì mọ 10.
أمي هي التي حملتني.
Bọ́ bá gbàgbé ìyá rẹ̀, Ọlọ́run di ọ, Ọlọ́run di ọ ni ó rí pé ibi tó ṣẹ̀rù kà ó ní dà ọ gbọ́dọ̀ gbàgbé ìyá rẹ̀.
أمي هي التي حملتني في بطنها وأرضعتني بلبنها.
Àfàwọn àgbà gbogbo àdúgbò ní Alájà Blakim, àwọn ìyá ṣe wàhálà púpọ̀. Ìyá tó bá rọmọ gbẹ̀yìn ẹ̀ tí ń ṣe báyìí, àfi kó dúpẹ́ o. Ẹ wà Nẹ́bí Zakariya.
عليه الصلاة والسلام.
Ìgbà Zakari ẹ̀dàpẹ̀rẹ̀ alayhi salatu wassalam.
عليه الصلاة والسلام.
Mùsùlùmí tí ó bá rí yìí wí, ẹ kíyèsí bóyá ní ọ̀rọ̀ àlejò náà wọ̀. Ó fúyẹ́ púpọ̀, kí ló dé? Alayhi salatu wassalam, ẹ wí ká gbọ́.
عليه الصلاة والسلام.
Gbogbo ayé ti di pàǹtí nísìnyí, wọn lọ àsàlátù wọn kún bẹ́ẹ̀ di gàdàn. Èyí tó sáyà kan àárín sáyà kan àárín lọ tí àbá màálì mú lọ, gbogbo wọn wúra wọn.
أمي
Àwa ni ẹ kéwu ẹ̀rí kéwúké àní èèyàn kún lẹ́kẹ̀jì akọ obìnrin tí làṣàlátù gbogbo jọjúmọ́ pé wàá wẹ òkú ìyá wa nìyí. Ìwọ wá wẹ̀ òrókù ẹ̀ wá pé mi ìdẹ̀ wẹ̀ rí, mi ìdẹ̀ wẹ̀ rí. Kí ló ń lọ sí lásàlátù? Wọ́n sọ àsàlátù, wọ́n ti sọ di fashion, kálukú garajọ Sunday ni. Kọ́lẹ̀ ẹlòmíì ní ìgòjọ Sunday, ẹ wà wọn aláìgbádùn.
أمي هي التي حملتني.
Ẹ̀yọ́ mọ̀ ya wa àsìbí Allah agaba, ìyá mi ló lóyún mi, ìyá mi ló rù mí fa oṣù 9 lè rù mí. Níjọ́ tí ìyá wa agaba ń lọ tí ń gbé gbogbo yín kí n bolẹ̀ gbogbo àjọ náà, gbogbo ẹ̀yẹ́ mọ́tẹ́ di nǹkan láyé lónìí.
في بطنها وأرضعتني بلبنها.
Ó tún wá tọ́jú mi, ó fún lọ́yà, mo mọ ọyàn rẹ̀. Ẹ̀rí lára ọyàn kan níbi nípù ihò márùn-ún ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Bọ́ ọba délé lọ́wọ́ wò kọ́ ọ̀ka. Bọ́ ọba rí i gbé microscope kó fi wò báyìí.
أمي هي التي حملتني
Ẹ
في بطنها وأرضعتني بلبنها.
Látara hóni ọ̀kan bẹ́ẹ̀ nù hóni.
Bí wàrà bá jáde láti ibẹ̀ sẹ́nu ọmọ bàbá bá ní alif, bọ́bá yàtà fún ọba síbẹ̀, ọmọ ní ma sọ pé ṣé alif làbá kọ, yóò sọ pé ba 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 ba, ọ̀kan bẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tó dé èèyàn lónìí lójú ọ̀nà mímọ́, ihò kan ó jáde sí wọn lẹ́nu. Ènìnú ihò kejì ìyàlá tí.
أمي هي التي حملتني
Amọ̀nà aláwọ̀ yìí lápẹ́ bá ti ń pẹ́ tètè fà.
في بطنها وأرضعتني بلبنها.
Afáwa Blakim afáàgbà tá lè yàn bá máa ṣàdúrà fún lójoojúmọ́ bí ìbá ṣe yá. Níjọ́ wọn rí jẹ, níjọ́ wọn ò rí jẹ. Ìyá mi ta ọta sẹ́ni ẹ̀tọ́ wọ́n jù torí kọ́ ọmọ rẹ̀ ò lè báwo ẹgbẹ́ rẹ̀ mu. Ìyá mi ta aṣọ ẹ̀tọ́ wọ́n jù torí kọ́ ọmọ rẹ̀ ò lè jẹ́ èèyàn. Èmi tí mo dúró yìí, yaba ní kíní bà mí nú jẹ́ láyé, ìní pé ìyá mi ò jẹun mi.
لأمك حقا.
Kò jẹun mi rárá.
لو علمت كثيرا. كثيرك يا هذا لدي يسير.
Bí ìyá mi bá bẹ láyé nísìnyí, kí ní èkó wọn jẹ tì ní ṣe mọ́tò wọlé kó wọn ogun tì ní rà fàátán ọ̀ọ́bì kọjá nǹkan kan.
لأمك حقا.
Ẹ̀yin ọmọ ìyá wa, àsìkí aláàgàbà ẹ̀ máa wá dúpẹ́ tẹ̀yìn eré lẹ́yìn fún yà yín lẹ́yìn.
لو علمت كبيرا. كثيرك يا هذا لدي يسير.
Ọ̀nà tọ́lọ́run fi mọ yín àtàdúgbò tẹ wà àti ilé tó bí yín sí àti bàbá tó bí yín, ẹ̀yà máa dúpẹ́ fún gbogbo ẹ̀. Èyí ṣe lẹ́yìn máa dúpẹ́. Àwọn kan bẹ níyàn ọba sòkú bàbá bẹ́ẹ̀ ní sẹ́yìn, wọ́n sì gbé máàlìà wọ́n gbé wá, wọ́n wá pé ládùúgbò mi tóun ò tí ì pa yín, ọlọ́wọ́ wa pọ̀ ẹ òkú gẹ́rẹ́ tó wá sí ọ̀pá yín.
ولها الحمد بعد حمد إلهي. ولا الشكر في مدى الأيام.
Ẹ̀rí kó tó di kọmíṣánná ọkọ kọ́ra kò ìyá òun ní gbé ọ, ìyá òun ní gbé ọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá dé èèyàn tẹ́ ń jẹ tó dáa, tẹ́ ẹ̀ ra kankan kan fáwọn ìyàwó yín, tẹ́ ẹ̀ lọ́ọ́ ra lẹ̀ fáwọn ìyàwó yín, tẹ́ ẹ̀ ń kọ́lé epo fáwọn ìyàwó yín, tẹ́ ẹ̀ ṣe kankan kalẹ̀ ló kọ̀ ìyá yín pé mo kọ́lé ìwé yìí ló kọ̀ ìyá mi Asiawu Memorial School, Asiawu Memorial kìnìkan. Tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, àbí kẹ́ ẹ kọ́ mọ́sálásí tọ́lọ́ ń sì kẹ́ yín débẹ̀, tó yẹ pé wọ́n lọ gun àwọn mọ́tò kan tó yẹ pé táyà àwọn tó da ẹlòmíì lóko òwò bẹ́ẹ̀ bá rántí ìyá yín bẹ́ẹ̀ ha ẹ jìyà.
ولها الحمد بعد حمد إلهي.
Ajẹ́pẹ́ o lówó rárá, o lówó. Àwọn ìyá ni bẹ́ẹ̀ bá bí wọn, ìyá yẹ pé méjì, wọ́n dá yẹn lóhùn kó pé méjì, ọmọ bá fẹ́ bọ́ lára èèyàn. Ẹ lákùnrin wọn lọ lé ní. Ẹ sà, owó àdúrà kẹ́ tó máa lọ. Ẹ mọ́ owó àdúrà wà náà.
ولها الحمد بعد حمد إلهي.
Ee.
ولا الشكر في مدى الأيام.
Ọmọ rántí ìyá rẹ ní gbogbo ìgbà ní dá ìmọ̀ wà mí rárá, máa rántí ìyá kó o tó di pòfẹ́sọ̀, ó wo bí o ti mú ọyàn kó kẹnu rẹ̀ ọ̀dà sáká ni lára ìyá òní. Ọ̀dẹ̀ ń tọ́lọ̀ kọ́lé sí Lẹ́kì, ọlọ́fẹ́ máa gba tẹ́kùn odò tútù, ó ti ẹ̀rú péjọ tó mi ọba bínú tí ó wọnú wíńdò yìí fà yín gbòǹbẹ̀. Látara pé o fẹ́ gbádùn ayé ọlọ́kọ́ ní sétí okun. Ṣé ìyá tó bí ọkọ lé sétí omi sọkọrù ilé tó ń gbé, ó sì jìyà torí kí wọ́n lè jẹ èèyàn. Ee.
ولها الحمد بعد حمد إلهي.
Lẹ́yìn ìgbà tí bá dúpẹ́ fọlọ́run ọba tán, ọpẹ́ ìyá mi ló tún wá kàn. Ẹ̀yin ọmọ ìyá wa, àsìbí Allah àgàbà níbi ẹ bá wà, ẹ dákun ẹ ní Alhamdulillah.
Alhamdulillah.
Ọpẹ́ tẹ ẹdún fún ìyá yín nu, ìyá tó pamọ́ ń pamọ́ láàrin èrò bá ti bọ̀ yín ní pamọ́, ó sọmọ ẹ̀ sókè báyìí, ọ ti wá fún ìyá bẹ̀tí wá hàn, aṣọ ti ká bí ọ̀já, bẹ̀tí nìkan ló wù. Àwọn yẹn wá sọ pé alájà ẹ̀tọ́ ọmọ yín pọn aṣọ yín, bẹ̀tí yín hàn, ọ́n dísìkẹ́ ń pè yín bẹ̀tí. Wọ́n wá ní ẹ̀ ẹ̀sìn ọmọ yín tí ń tún sí ni nítorí tiẹ̀ wọ́n rí bẹ̀tí ìyá rẹ̀, kí ló fi sán? Omi wa lọ gbéyàwó halaka wà ní ẹgbẹ́ mi ìfẹ́ máa rí mọ́mì, mo máa rí mọ́mì lóru, ó rí lọ́sàn-án gan.
ولها الحمد بعد حمد إلهي.
Òun ló bí nǹkan ẹ̀. Ó rí lóru, ó rí lọ́sàn-án.
ولا الشكر في مدى الأيام.
Kò sí bó fẹ́ ṣe ọmọ rí ni.
ولا الشكر في مدى
Ìyá rẹ̀ yóò sì hàn bọ́bá rẹ̀ wọ ọmọ yóò sì hàn lára ìyá. Ẹ máa ewu abiyamọ. Ìyá máa wá rù. Bẹ́ẹ̀ bá wá bí kwalà jẹ́ kí ló dé ẹ kankan ò ṣe mí, ọmọ mi ni, ọmọ mi ti ń sáré ti ń gbóná gbogbo ayé náà ni, ọmọ mi ni. Nítorí tiẹ̀ ìyá rẹ̀ rù, nítorí tiẹ̀ ìyá rẹ̀ ọ̀gbádùn, kí lọ́wọ́ àfisán? Ọdẹ ni wọ́n ń kó bọ́n tì lẹ́yìn, wọ́n ń kó bọ́n tẹ̀lé ọkẹ́ gbogbo bí tó bá lọ. Kí lọ́wọ́ àfi ṣe tìyá? Kí ló fi ṣe tìyá? Kí lẹ́sàn tó fi ṣe yá? Ẹ wá yá wa sí àlá àgàbà ọba irúgbẹ́ rọ ẹ̀kọ́ lè ń kọ́ àwọn èèyàn lónìí.
حملتني ثقلا ومن بعد حملي.
Olóyún mi tá a máa wá wú ọmọ ṣe kẹ̀dẹ̀rẹ̀ nínú okùn ẹ̀.
أرضعتني إلى وام فطامي.
Ẹ̀rí kan ni ọwọ́ adé tó mọ fìlà gẹ̀ẹ́sọ́ tó mọ gẹ̀ẹ́sọ́ sí ọmọ ẹ̀ tó mọ pé ó yẹ kó dunu mọ́lẹ̀ kó kún kó ṣèfù ẹ̀ kó tírìmù ẹ̀. Látara ta ló ti kọ́ ara Ọlọ́run ni ọdẹ tó yẹ pé wọ́n bá gbé owó lọ́wọ́ tí mo yẹ tó jẹ́ bí Amadu Aláwìyé.
وترارات نشعا ثم قد صرت غلاما ولم أكن بغلام.
Ìyá wa ẹ̀sẹ̀ bí àwọn ọba bí yín bọ́lẹ̀ fẹ́ rí ẹ̀sẹ̀ jẹ́.
صرت غلاما.
Gbogbo ẹni yóò tó gbàgbé ìyá rẹ̀ tí ọ̀sán lẹ́sàn lóore tí ọ̀ràn tiẹ̀ mọ́. Àwọn míì bẹ nínú àwọn tọ́lá ń kẹ́ nínú Ramadan yìí, wọ́n wà ní 30 ọjọ́, ẹ máa wá sínú, ẹ sì máa wá jẹ sàrí ilé àwọn. Ládàá táwọn bàrí bẹ̀, Ọlọ́run kó mo bá yà wọn. Kí ni wọ́n ṣe? Ẹnu wọn máa ń nà tó ní wọ́n máa ṣe, o tún gbé sí ọ̀tún jòkó. No, ẹ gbọ́dọ̀ fún Razaki. Lérí ọ̀lẹ̀lẹ̀ èlò, mọ́ínmọ́ín èlò.
إذا مات ابن آدم ليس يجري عليه من فعال غير أشر.
Níbo lẹ fẹ́ yà sí nísìnyí? Àlùmọ́ bàtà wàdùn
علوم بثا ودعاء نجلي
Ẹsẹ̀ gbogbo ẹ̀, ẹjẹ́ yà yín ọmọ jẹun lọ. Ẹjẹ́ yà yín ọmọ kọ́ máa rí tó dùn mọ́ lọ́hùn.
وغرس النخل والصدقات تجري
Ẹjẹ́ yà yín ọmọ rí gbogbo tí wọ́n fi máa ṣàdúrà fún lọ́hùn. Ẹlòmíì gbẹ́ kànga àìmọye ló kọ́ ya rẹ̀.
وراثة مذهب والبعض تجري وحفر البئر أو إجراء النهوي.
Àánú ya rẹ̀ ṣe pé wàhálà tí ya mi ṣe lórí mi o. Ń bọ̀ ń bọ̀. Ẹ̀yọ́ máa yá wa síbí ẹ̀ ńlá. Èyí tẹ̀ ń ṣe ìyá àwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ lára yẹn ní Ọlọ́run bá ní kéré ẹ̀ ó pé tó sì fa kó pé àwọn kan wọ́n rántí ìyá wọn báyìí. Àwọn náà máa rántí tiwa o. Bọ́ ọba wáyé tó ọ̀rántí ìyá rẹ̀ tí ìyá rẹ̀ sì ti kú ọ̀sàgbákò wájú Ọlọ́run. Ànábìlà àníjà àsìkiri ọ̀pọ̀ á máa gé kù, á máa gé kù ni.
صلى الله عليه وسلم.
Bọ́ọ̀ bá ń ṣe ga àníjẹ́ orójútu ẹ̀. Ǹjẹ́ ọ̀rántí ìyá rẹ̀? Ǹjẹ́ o ṣe ráìsì ní aago 4 ìjọ kan kó jẹ̀gbẹ́ gbé lọ mọ́sálásí ló kọ màmá mi àṣìyáwó. Ìmọ̀ wa ń dásà yóò máa fìyà dásà àmọ́ orí àfi nǹkan ránṣẹ́ sí. Èmi ọmọ àmọ̀ pé níjọ́ ló ti bá mọ̀ pé ló ń jẹ lálẹ́ kìá mọ̀.
إذا مات ابن آدم ليس يجري.
Abáyá èmi sórí àfáwà tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ wọ́n fẹ́ràn wọn púpọ̀, èmi náà fẹ́ lu táìmù bíi tiwọn ni ìní jẹ́ ọpẹ́. Níbi tèmi ò ti pẹ́ níbi owó. Ibi tèmi ò ti pẹ́ níbi owó ni. Wí kankan fún mi yàrá ká máa lọ.
إن رحمة الله
Ẹ̀yọ́ mọ̀ ìyá wa àsìbí ẹ̀ láàgàbà ẹ̀ rí àánú Ọlọ́run.
لمن جمع الناس
Òun kò sẹ́ńtà àwọn Ọlọ́run bẹ fún àfẹ́ tó kó àwọn èèyàn jọ bẹ́ẹ̀ ti kó wájọ́ lónìí.
بأن يدعو لأمه.
Ẹ kó wájọ́ náà bí à ń yẹ́ bí ọ̀hún.
لأمه.
Ẹ wá ṣàdúrà fún ìyá wa, ẹ gbé ẹ̀yin ọmọ ìyá wa gaba, ẹ mà sóríire, ẹ mà sóríire gan. Ẹ kó yẹn jọ báyìí. Àsìkò téèyàn bá kíyàn láwa yìí, téèyàn bá kíyàn ní ìjọ ọmọ yẹn kí ìjà òde bẹ ẹ kalẹ̀ aláyè wá kí ló ṣe bó kí mi lẹ́ẹ̀kan. Àsìkò ẹ̀ láwa yìí.
رحم الله تعالى
Ọlọ́run bá ń kẹ́.
من دعا لأمه بالمغفرة دائما.
Ẹ̀yin ọmọ ìyá wa gaba, ẹ̀wọ̀n wa gbọ́, Ọlọ́run bá ń kẹ́ ẹni tó ṣe pé ń tọrọ àforíjì, ń tọrọ ìkẹ́, ń tọrọ ìgẹ̀. Ẹ̀ tí bá mọ́dún aláwòye ti ń tọ́ látẹ̀kẹ́ gbogbo tá à ń tọrọ bí látàárọ̀. Nígbà fáwọn àgbà tó wá sọ̀rọ̀ wọn ní Gbogbo nǹkan wọ́n ṣe lérí ọ̀rọ̀ tí bàbá wa Alhaji àgbà sọ, ọlọ́mọ́sà bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Alhaji àgbà ní kí ló ń dààmú ara rẹ sí ìdàpọ̀ náà jẹ́ nǹkan ní ìdàpọ̀ náà jẹ́ ara mọ́tò. Bàbá ní bóyá kò yé sì jábà lọ́wọ́ àwọn nǹkan míì bí ọ̀wá ní dáàkọ̀ ẹ̀ ọ̀wá ní ní tẹ́kù. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar. Ó parí àdúrà láyé. À ń bẹ bẹ́tìlá àtìkì obìnrin kan àbíamọ ẹ̀yà ọlọ́mọ́sà jẹjẹ wọn mọ́ yín.
Àmín.
Àṣé Nàìjíríà ló ti di búrẹ́dì wá, búrẹ́dì lọ́mọ ẹ̀ ń ṣe. Àwa wà lára kàábà kọ́lé ní ọ̀sàdúrà mọ́ òun ni wọ́n wò ni wọ́n mú búrẹ́dì ni wọ́n fi na kàábà. Òrí Ọlọ́run wọn mọ bí ọ wà ń bẹ̀. Búrẹ́dì tí Rájí ṣe nù ní gbogbo ọwọ́ adakọ̀ ọdún náà ní gbogbo òlú báyìí má jẹ́ búrẹ́dì kan ṣáájú tiẹ̀. Àfọwọ́ Abdulhakeem kò sí búrẹ́dì tó ṣáájú ẹ̀ lónìí nílùú náà. Bẹ́ẹ̀ bá dé kàábà, àdúrà ọmọ ni ẹ máa ṣe kọ́ mọ́ oníláárí tọkọ lẹ̀ yín mú lọ má jẹ́ dá ṣífù má jẹ́ fẹ́lu mi mọ́ ọ̀là kàábà ẹ̀ ṣe ẹ̀ lọ́mọ ni. Èmi nìkan ni ojú ọmọ rí bọ́wọ̀ tún, èmi ni ojú ọmọ rí bọ́wọ̀ sí, èmi ni ojú kí ló dé ẹ ṣàdúrà kọ́ ọmọ yín oníláárí kí wọ́n jẹ kọmíṣánná jẹ gbogbo ẹ̀. Ẹ mo sì múra ń ká bá kankan kankan ńbẹ̀ láti mú ọkọ̀ ẹlòmíì bó ti dáa tó bó ti dé yẹn ńlá tó àgbà ọ̀rọ̀ àdúgbò táwọn ẹgbẹ́ ṣàdúrà ni. Aláàjì Mùrísìkù yọ Ọlọ́run má jẹ́ kó fẹ́ lómi mọ́ láti máa lora wa gbókùtà kù ẹ ṣàdúrà ọmọ afáyàyà.
لأن الأمة
Torí pé ìyá tẹ́ ẹ rí yẹn.
هي مدرسة الأولى.
Ẹ̀rí ìyá madrasatul ula, ìyá ni ilé ẹ̀kọ́ àkọ́kọ́ láyé fọ́mọ.
هي كنز من كنوز الخير.
Pẹpẹ ọ̀rọ̀ kan sí la àwọn ìyá wa, àwọn nínú àwọn pẹpẹ ọ̀rọ̀ rẹ ẹ̀rí àwọn ìyá jọ̀hún kìí sẹ́yìn ti sìn àwọn ìyá jọ̀hún ẹ bá mú ẹ ṣẹ̀dá ṣẹ́kọ̀ọ́ mi náà ni Ọlọ́run ọgbà ẹ má fẹ́ mi mọ́ nù tilẹ̀.
هي كنز.
Ẹ dúró, èmi máa tọrọ rẹ fún yẹn akara mọ́kànlá lápò àbúrò kí n jẹ orí àfa akara tó a ti fún yín lówó wọ́n ti fún yín gbogbo ẹni bá fún mi lọ́wọ́ yín gbà tí yín náà lónìí.
كنز من كنوز الخير.
Àwọn ìyá wa tẹ rí òun pẹ́pẹ́ ọ̀rọ̀ kan ni wọ́n nú àwọn pẹ́pẹ́ ọ̀rọ̀ rẹ̀.
باب.
Àbáyà àwọn ìyá tí mo jọ wọn àná tí wọ́n bí àwa bí kò bá ń sàn mú wa báyìí láàyè là ọlọmọsá fàlùkẹ́ nínú àtàrí àmì lọ́rẹ̀.
آمين.
Wọ́n wàá súnmọ́ yẹn báyìí ẹ̀ wọ́n wàá fa ikú. Àwọn tòní bàbá tí wọ́n fẹ́ yàgbẹ́ wọ́n wá gbé kò sálẹ̀ wọ́n á ká aṣọ wọn sókè níbi ìtàn wọn láti máa yàgbẹ́ bọ́ sínú pò. Ẹ̀yin tòní pampasì ti di yín lé pampasì ni wọ́n lè kó tó 30 dání. Àlùbáríkà ọmọ wa sí lára yín mọ́. Ìtọ́fàánù àwọn tànà ń fẹnu fakún gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe. Ẹ̀yin tòní wọ́n ti ṣe inú ilé nì kọ́lá àwọn ọmọ ọ̀dọ̀ tí ń tọ́jú ọmọ lọ́tọ̀ fún àǹkárí Abdulrasaq ẹ ó jèrè ìyàwó ọmọ wa gbooru ẹ̀yìn ìyá mọ́ ní wọ́n ń gbooru ẹ̀yìn ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ tí wọ́n wá mú wálé tí báwa gbọ́n máa ń gbogbo gbà yìí òun wá láti Kútọ́nù. Ọmọ wa dàgbà tán gbogbo wà tí ó wù láyé ìwà Kútọ́nù ni. Bẹ́ẹ̀ bá gbọ́ ọmọ ọ̀dọ̀ ẹjọ́ máa fọwọ́ ni ẹ̀yin ni ẹ máa tọ́jú ọmọ kó òórùn yín ó lè máa rùn lára ọmọ. Ẹ má soge tayọ kẹ́ ẹ tọ́jú ọmọ yín. Oge tó ṣe pé gbogbo bá a ti dá tó ilẹ̀ ní ọ̀jẹ̀. A wà ní itẹ́ àfàwà Blakim à ń sin òkú lọ́wọ́ ọmọkùnrin yìí méjì dábì wọ́n wá fọwọ́ tọ́ mi torí èèyàn ńlá kan la gbé lọ ọwọ́ fọ alájì wọ́n á wẹ̀yìn ó ní ẹ̀sùn mẹ́yìn díẹ̀ ó lóun fẹ́ fi nǹkan hàn yín wọ́n á wẹ̀yìn báyìí yìí wọ́n á wo odidi ẹnìkan omi ti rọ sínú sàárè tiẹ̀ gbogbo wa kọjá lọ bẹ̀ níbà ẹnìkan sọ pé ẹ ẹlẹ́kọ̀ọ́jà ṣé nánu ayé tó kó létí tó ń ṣe báyìí nánu àníbẹ̀rẹ̀ mi bá dà nípa tí ó sì tún wá rìn bí ìgbóhùn làkọ́ bí ànábì ẹ̀ láwọn èèyàn yẹ̀yẹ́ ó kọ jẹ́ díjẹ́ ó ní amúdá bọ̀tà àwọn ọ̀rẹ́ máa ń pè mí ní Hamdat. Ǹjẹ́ kí àlámúdàlà kéfà ká gbọ́ àwọn òkọ́ mi yẹn sá. Ọlọ́wọ́n ọkọ̀ bàbá rẹ̀ yóò sì kọ̀ wọ́n.
باب من أبواب الجنة.
Ojú ọ̀nà kan nínú àwọn ojú ọ̀nà àlùjánnà.
هي ذهب.
Góòlù ni.
لا مثيل للذهب.
Irú góòlù ti pẹ̀lú ojú ọ̀nà ni kò sí Àpèjúwe irú ẹ̀ láyé.
من نسي الدعاء لأمه.
Ìwọ bá yá mi tó ń bẹ níyì lónìí ní sùúrù lè ta wà lónìí. Ẹni bá gbàgbé àdúrà wọn tó bí ìwọ máa mú gbó bàbá mú gbó yín lórí tán ṣàdúrà kò sí kankan. Torí lẹ́gbàá tí ìrẹ́ bá gbóná tó ọgbà báyìí mú ọ̀gẹ̀ ọlọ́run kó kálá jà.
من نسي لأمه الدعاء.
Ẹni bá gbàgbé àdúrà àwọn ìyá rẹ̀ tí ò ṣe.
فقد ضل طريق الجنة.
Àfọwọ́ Ibrahim, ẹ wo gan, bọ́ bá gbàgbé àdúrà òbí rẹ̀ tó ṣe, o ti sọnù kó lójú ọ̀nà àlùjánnà.
فانظروا إلى علقمة.
Ibi tí ṣàdúrà náà nù rìn, ẹ wá lọ wọ alikama.
حين مرض.
Ọ̀sàrè.
انطلقوا أصحاب النبي إليه.
Gbogbo àwọn ìjọ ànábì bá lọ ọ̀dọ̀ ẹ̀, wọ́n lọ kí.
فقالوا له.
Wọ́n wá ń sọ fún alikama.
قل لا إله إلا الله محمد رسول الله.
Ẹ dákun, gbogbo wa táwa bí ẹja sọ pé la ilaha illallah.
لا إله إلا الله.
Muhammadun rasulullah.
محمد رسول الله.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Wọ́n wí bẹ́ẹ̀, gbogbo àwọn sàábà nẹ́bí ní kójọ sọ́dọ̀ ẹ̀, wọ́n á gbé alikama la kul la ilaha illallah Muhammadu rasulullah.
فلم ينطق لسانه.
Àwọn alikama kò rí wí rárá. Sẹ́mi ò rí wí jọ tọ́ba kàn mí báyìí, sẹ́wọ̀n náà ò rí wí. Sáàrí wí, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ìyá oní yúnífọ́ọ̀mù, ẹ̀yin ní ń bá wí. Ẹ̀yin ìyá oní yúnífọ́ọ̀mù, ẹ̀yin Air Force, ẹ̀ mọ̀ wọ́n, ẹ̀yin ìyá wa jẹ́, ẹ má jẹ nǹkan kan mọ́, gbogbo èyí tẹ́ ẹ jẹ ládùúgbò ní tó. Ẹ̀yin náà kọ́ rí Chicken Republic, ẹ máa fi taari ẹrú ní ẹ̀fi títì èèyàn lẹ̀ kẹ́lẹ́ bá àrọ́hùn dé sí àlùjánnà ni wọ́n ń pè yẹn ọ̀sọ̀nù ńbẹ̀ yìí o. Ẹ dákun, bó bá ẹgbẹ́ mi bẹ ní ẹ ṣàánú mi, mo fọ̀rọ̀ yín lọ́rọ̀ Ọlọ́run ni.
فلما أيقنوا أنه هالك.
Àbáwọ̀ amọ̀dà aláwìyé, ìgbà táwọn àjọ ànábì wá rí pé bẹ́ẹ̀ ni wọ́n wá má màdájú pé nǹkan ti dé sọ́dọ̀ alikama.
بعثوا بلالا إلى رسول الله.
Wọ́n wá ní ìwọ Bìlá àrá ní ànábì Muhammadu ìdẹ́lẹ̀ wà lọ́dọ̀ ànábì.
ليخبره بحاله.
Wá lọ sọ ń ta kan lọ́dọ̀ alikama, lọ sọ fún ànábì.
فقال النبي.
Ànábì Muhammadu wá dáhùn.
هل له أبوان؟
Ànábì ni mo fẹ́ bi ilé rẹ̀, ẹ̀yin sàhábà, só ní bàbá àtìyá?
فقيل له.
Wọ́n wá dá ànábì lóhùn.
أما أبوه فقد مات.
Wọ́n lọ ànábì, ó ní àmọ́ bàbá rẹ̀ ti kú.
وأما أمه.
Àmọ́ ìyá rẹ̀.
كبيرة سن.
Ìyá ti dàgbà kùjẹ́kùjẹ́.
فقال رسول الله لبلال.
Ànábì wa ń sọ fún Bìlá.
قل لها.
Lọ sọ fún ìyá náà.
إن قدرت على المسير إلى رسول الله.
Bàbá ti lè lágbára àti lè rìn, tòun ti kùjẹ́kùjẹ́ rẹ̀, tòun tarúgbó náà ti yà jẹ́, bàbá lágbára àti lè rìn, kó wá bá ànábì.
وإلا فكره حتى يأتيك رسول الله.
Bí ọba wa lè wá abábìlà Hakim, ànábì dá lẹ́dàá púpọ̀, ànábì dá púpọ̀, aṣáájú rẹ̀ lànábì. Gbogbo àwọn olóṣèlú wa Nàìjíríà lónìí, gbogbo àwọn aṣáájú, kọmíṣánná ni, ọ̀nàdébù ni, sínétọ̀ ni, gọ́vnà ni, báyìí ní kankan, chairman local government ni, wọ́n fi wàjà ànábì púpọ̀ látara kí wọ́n tọ́jú wa. Wọ́n bẹ lọ́fíìsì ní sàárè wa wọ́n ń sá. Wọ́n bẹ ní House of Assembly ní sàárè wa wọ́n ń sá. Bàbá wa olóko mi jàgẹ́jàgẹ́ tí wọ́n nísìnyí dọ́bù làwọn, wọ́n láwọn wọn bẹ ń bẹ, wọ́n láwọn kọ́ àtàwọn pé Nàìjíríà ń bẹ lábẹ́ nìkan. Àwọn náà ń sáré Nàìjíríà ni, àárẹ̀ gbogbo wa yìí ni wọ́n ń sá. Tí wọ́n bá jí ànábì rẹ̀ lẹ́jọ́ àlùkí àwọn àti gbogbo ẹ̀ bá pé tán tá bá lọ jí. Bí bá kọ́kọ́ ń de níta ànábì ọkọ̀ọ̀kọ̀ béèrè, kò ní béèrè ọmọ rẹ̀, kò ní béèrè ìyàwó, kọ́dà kò ní béèrè bàbá rẹ̀. Níta ànábì ọkọ̀ọ̀kọ̀ béèrè pé àwọn àdéhùn mi ń kọ́, kí lọ́lọ́run ṣe pẹ̀lú wọn? Jìbìrìlù, ìwọ wá mú dírẹ́fà rẹ̀, ó lò ó lálòyìn lọ́rùn, Ọwọ́ àlè lọ, dírẹ́fà náà sùn bíi síárìn, ó sì bímọ jù ọ lọ, ọmọ mẹ́rin náà ní sínétọ̀ bífa àbí mẹ́ta, dírẹ́fà 13 ní tiẹ̀, 13, 13. Ọwọ́ àjòkó bíi síárìn bá ó sùn lọ, aago 11 ló tó parí sànú ilé pẹ̀lú àlè. Sẹ́gbọ́ náà làwọn bá wọn sọ wọn ní ìyàwó méje lọ́kàn ní dírẹ́fà bá common driver. Èmi yìí bó ti rí mi ẹyọ kan mo ní ìlé ní mi mọ́.
أدام الله حياتكم.
Mo pe Ọlọ́run pẹ̀lú ìdí mo fẹ́ ni àábẹ̀ Ọlọ́run ni. Ìjọ tí ń sáré yà ń bẹ lẹ́yìn àfa mi lọ́jà ń pẹ́ kí tó níyàwó yìí sá ń tẹ̀lé àfa mi kì ni. Báyà ni mo níyàwó wá dán kí tó ní Ọlọ́run èyí tí mo fẹ́, n ò fẹ́ àjẹkù, n ò fẹ́ àjẹkù. Àásàdúrà ni mo ní wọ́n Ọlọ́run kàábà mo dé yìí, àjọ lọ Mákà pẹ̀lú àfa mi, Ọlọ́run n ò fẹ́ àjẹkù, àkàrà tẹ́lẹ̀ kí n jẹ ni mo fẹ́, torí bí n bá ń lọ wọ́n máa náwó pé à àjùbọ̀ àdìbọ̀ à èmi kọ́kọ́ girlfriend mi nìyàwó rẹ̀, wọ́n ní wọ́n fẹ́ Ọlọ́run, wọ́n fẹ́ rú ẹ̀. Ọlọ́run bá mi sáyẹ̀nsì bá a ti tọ́ ọ́ ṣàdúrà ni wọ́n tọrọ àdúrà afáyàyà.
فمشت حتى دخلت على رسول الله.
Ìyá náà wá ọdọọdọ ànábì.
فقال النبي أصدقيني؟
Ànábì wa sọ fún ìyá rẹ̀. Ìwọ ìyá sọ́ọ́sọ̀dodo fún mi.
وإن كذبتيني جاءني الوحي من الله تعالى.
Bọ́ ọ bá wá purọ́ fún mi o. Ànábì ní bọ́ ọ bá purọ́, iṣẹ́ ti kàn mí la látọ̀dọ̀ Ọlọ́run tọ́lá rẹ̀ ga ni ntọ́ mà ó ti yé mi, àmọ́ sòótọ́ fún mi ìwọ ìyá yìí.
كيف كان حال علقمة؟
Ọmọ rẹ̀ tán a ní kó wí la ilaha illallah tí ò rí wí, bó o ní ṣe sí rẹ̀ nulẹ̀.
قالت يا رسول الله.
Ẹ mọ wá gbọ́ yá, ẹ lọ́kùnrin ẹ̀yà abiyamọ, ẹ má bínú sí wa o, a lè mọ̀ wá wo, ẹ má fẹ́rí jìn wá ni. Ẹ bá wò ya bí wàá ti yá rẹ bá ní ẹ̀yin kan bẹ́ẹ̀ náà wà lágàá tó ní náà náà yìí sí ní bá wọn jà o, ní bá wọn jà, but wọ́n ti dójúlé sílífà jù, kí ló dé ọmọ lọ́wọ́ ẹ̀wọ̀n kò ní dé ní òkè. Àwọn alájà ti dójúlé sílífà jù kẹ́. Ghana ni mo ti fẹ́ nǹkan mi wálé, ó lè tẹ̀lé mi tòun ta ìní, mo wá dúró tán, mo ra mọ́tò fọlá yẹn náà, mo gba dírẹ́bà fún wọn náà, eré ẹ̀ ló ń yí. Níjọ́ tí wọ́n ń bẹ nínú tó ń bẹ lóyún oṣù kan tí a yìí tutọ́ káàkiri tó gun mọ́tò ń bẹ̀. Kí ló sọ ọmọ yìí?
كان يصلي كذا.
Ìyá rẹ̀ ní wà nẹ́bí a máa kírun.
ويصوم كذا.
Yìí sì gba àwẹ̀.
وكان يتصدق بجملة من الدراهم.
Ìyá rẹ̀ ní kọ́lá ìwà nẹ́bí tí ọba ṣe sàárà, gbogbo owó ní kójọ tí fi ṣe sàárà.
قال فما حالك وحاله؟
Ànábì ni mo gbọ́ yìí o. Bó o ní ìhà wo ni wọ́n kọ sí ọmọ rẹ ni ìhà wo lòun náà kọ sí ọ?
قالت يا رسول الله.
Ìyá rẹ̀ bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ìyá ní ìwà nẹ́bí.
إني عليه ساخط واجدا.
Ìwà nẹ́bí, mo ti jókòó tí ń sọ̀rọ̀ ẹ̀ fún ọ yìí, inú oorun mi ń bínú sí gan ni.
فقال لها.
Fàkọ́lá làhá, ànábì wa sọ fún.
ولماذا؟
Èyí ṣe tó ṣe pé ọmọ tó o bí oṣù 9 ló fi rù káàkiri, o tún wá tọ́jú ẹ̀ 2.5 years, èyí ṣe tó wá ń bínú ẹ̀?
قالت كان يؤثر امرأته علي.
Ìyá lọ máa ń tọ́sẹ̀lẹ̀, ó gbéyàwó rẹ̀ lémi lérí ni.
ويطيعها في الأشياء.
Gbogbo nǹkan ní fúnyàwó rẹ̀, gbogbo nǹkan, gbogbo àṣẹnulẹ̀ ìyàwó rẹ̀ ló fi sí.
ويعصيني.
Èmi ìyá tí mo bí sáyé ìwà ń sẹ̀mí.
فقال النبي.
Ànábì ní sàdánkátà, ànábì wa dá lóhùn.
سكوت أمي.
Orí bínú ìyá.
حجب لسانه عن شهادتي.
Ìbínú ìyá rẹ̀ ní ọjọ́ ìyá làwọ̀ rẹ̀ fi lọ ní òjò la ilaha illallah yìí.
ثم قال لبلال.
Ànábì wa sọ fún Bìlá.
انطلق.
Máa lọ.
واجمع حطبا كثيرا.
Ànábì ní lọ Igi ìsẹ́pẹ́jọ kọ́ pọ̀ dáadáa.
حتى أحرقه بالنار.
A wàá sọ náà sí i kọ́ máa jóná látàyè lọ, èmi ànábì fẹ́ mo fẹ́ sun ná látàyè lọ.
فقالت يا رسول الله.
Ọwọ́ adáhùn ó lè wò jíṣẹ́ Ọlọ́run.
ابني.
Ee abiyamọ, ẹ wò ya, ìyá ní a wà nẹ́bì ọmọ mi.
وثمرة فؤادي.
A èso ọkàn mi.
تهرق بالنار.
Ọmọ wa jóná.
بين يدي.
Tí mo sì dúró báyìí níwájú mi náà lẹ́tì máa sún ná.
فكيف يحتمل قلبي؟
Bóò lọkàn mi ọ̀wà rí ìwà nẹ́bì Muhammad.
فقال لها: يا هم علقمة.
Ànábì wa ń dá lóhùn. Ìwọ ìyá Alikama.
فعذاب الله أشد وأبقى.
Ó rí ìyá Ọlọ́run. Òun lè gan yìí sì tún máa ṣẹ́kù lọ kìí tán lẹ́ẹ̀kan náà.
فإن سرك أن يغفر الله له.
Bọ́ọ̀bá wa dunnú sí pé kọ́lọ́hún ò fẹ́rí yìí.
فاردي عنه.
Ìwọ ìyá rẹ̀ yọ́nú sí, ìyá rẹ̀ yọ́nú sí kótó rí láyé láyé aláwì. Ẹ wá wò gan ẹ̀yẹ́ mọ̀ yá wa àsìbí Allah agaba ọba yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Èyí tẹ̀yìn ṣe yìí Ọlọ́run jẹ́ àwọn ọmọ máa ṣe fẹ́ yìí náà. Owó rẹ̀ kátó kẹ́ńtàkì owó ọ̀dọ́ rẹ̀.